Àbẹ́yàn ẹ tó bá wá jẹ́yàn òde farahàn mí.
Lápẹ̀sẹ̀ òun ni mí. Ògbìnàmọ́kan awo ọ̀dẹ́gẹ́rẹ́ ẹ̀yìn inú àwo ni mí, àbíwájú kọ bí dẹ mo là mo ta mo tàtàtà dúró ná. Ìwọ yìí, mo di èèyàn mọ́lẹ̀, ìwọ sì ń tú.
Àpáta.
Ọmọ kan mi.
Àpáta pààrà àtòrí fímọ́ láìláì.
Ọkùnrin ló ké sí.
Ewé ń jẹ́, ògùn jẹ́ ògùn tí ò bá dẹ̀ jẹ́ ewé rẹ̀ ló kù kan.
Ewé rẹ̀ ò pinnu. Ó tiẹ̀ mọ̀ mí tó báyìí, a jẹ́ pé ọmọ mọ̀nù tó fi ń mú ọwọ́ lásán tó fi ń dẹ́sà ìjọ mi.
Torí mo mọ̀ pé jò tó wà nínú ìsà rẹ kò lóró nínú mi.
Ogun ló burú ńlẹ̀ sóde lépẹ́, ogun ló burú ńlẹ̀ sọ pé àwọn ló kọ iyán bí lójú ọmọ àgbà tí yá àrùn ọ̀tẹ̀. Àìgbọ́ gínígíní bí tí yá yọ gbọ́dọ̀ yà. Ọ̀yà.
Tí mo ti so mọ́lẹ̀.
Ṣé ogun ti yá bẹ̀rẹ̀ tí ò ní jẹ́ lára mi mọ́nu?
Ó ń dán mi wò.
Ọmú èmi mọ́lẹ̀, èmi àpátápàrà ló mú mọ́lẹ̀. Ó dá bí mo bá lè dá sẹ́sẹ́ ló mú sàfẹ́sẹ́ mi rìn. Mo wà jẹ́ kó mẹ̀sọ́ Ọ̀yọ́ kó tó ń sọba igi ọkọ ní kẹsẹ̀, torí ńlá ni mi wò yá jẹ́ kó mi ẹkùn ní mi wò yá roka. Òun yìí máa wò téèyàn bá gbẹ́rù tó bá kọlẹ̀ tó kòkè, ó níbì kan tí wọ́n ń gbé ká.
Ó yá, máa jó lọ, mò ń wọ̀ ẹ̀yìn ẹ̀.
Ọ̀dà.
Níwọ̀ ta ni?
Bá kọrin o.
Ìdìrín àgbàyàgbò fò.